Nígbéraga.
Owó afẹ́ múyàn ní ìgbéraga.
Àmọ́ tí bẹ̀rù Ọlọ́run bá wà, kò ní jẹ́yàn sọ̀nà.
Àmọ́ tí bẹ̀rù Ọlọ́run bá wà,
Àmọ́ tí ó bá ti bẹ̀rù Ọlọ́run, ìbàjẹ́ lèèyàn máa fi ṣe.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة إذ قال له قومه لا تفرح.
إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين.
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. قال إنما أوتيته على علم عندي.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا.
ولا يسأل عن ذنوبهم المجرمون. فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة الدنيا
يا ليت لنا مثل ما أوتي قارون. يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم.
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها
إلا الصابرون.
وخسفنا به وبداره الأرض فما كان له من فئة ينصرونه من دون الله وما كان من المنتصرين.
وحسب الذين تمنوا مكانه بالأمس يقولون ويكأن الله يبسط الرزق لمن يشاء.
يبسط الرزق لمن يشاء من عباده ويقدر. لولا أمن الله علينا لكسف بنا ويكأنه لا يفلح الكافرون.
تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين.
Bẹ́ẹ̀ bá ní owó tí ó bá ti síbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀, yóò wá fi ṣèbàjẹ́. Irú ẹ̀ ní Kárúnà.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Ọlọ́run ní Kárúnà yẹn.
كان من قوم موسى.
Nítorí Ọlọ́run sọ pé kánà mi kọ́ mi Musa àti Kárúnà bàjẹ́ tẹ́lẹ̀.
Àṣẹ Kárúnà kò bàjẹ́ tẹ́lẹ̀.
Owó dé ló dídàkudà.
Owó dé ló sọ dídàkudà.
فبغى عليهم.
Kánà mi kọ́ mi Musa, ara wọn náà ní.
Ara wọn náà ní tẹ́lẹ̀.
Ebi Kárúnà yìí sara ta.
Kárúnà ò sára ta.
Ẹni tá a mọ̀.
Kò sẹ́ni tá a mọ̀.
Ẹgbẹ́ àmọ̀gbà tó dà báyìí máa lọ́wọ́.
Àmọ́ àgbà tó dà báyìí mọ́ lọ́wọ́. Àmọ́ àgbà tó dà Olùbẹ̀rù Ọlọ́run náà la mọ̀ sí tẹ́lẹ̀.
Olùbẹ̀rù Ọlọ́run la mọ̀ ọ́ sí tẹ́lẹ̀. Kánà mi kọ́ Musa nítorí rìpọ́ọ̀tù inú tan rẹ̀ ní pé òun ní máa ń rọ mi ságé mọ́sálásí. Ẹnì kéde mọ́sálásí sí yóò rọ mi ságé, yóò tún mọ́sálásí sí. Gbogbo ntí ọ̀dà mú Musa lára ẹ̀ náà nu àgbẹ̀sí ní ẹni tí ń ṣe wàhálà fún wa tó báyìí kí yọ wá kójú ọdún owó ọmọ mú kójú owó ọmọ pọn kọ́ mọ ráre. Ó yẹ ká síjú àánú, ká bẹ̀rẹ̀ òun kó síjú àánú wò, ká bá yà sọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọba yà sí Musa bàbá Kárúnà yà sọ̀rọ̀ ẹ̀.
Bàbá wọlé àdúrà.
Àṣà yìí ṣe bẹ́ẹ̀.
Àṣà yìí ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run tiẹ̀ kọjá wọn wọlé àdúrà, àwa lè yí wọn, àwọn apàṣẹ ni.
Àwọn pàṣẹ ni, àwọn ni àwọlé àdúrà, àmọ́ ànábì Ọlọ́run ó pàṣẹ ni.
Afẹ́ báyìí.
Afẹ́ báyìí.
Ìwọ Ọlọ́run, afẹ́ báyìí, kò ṣe báyìí, yóò sì máa ṣe.
Yóò sì máa sílẹ̀ kan náà.
Àmọ́ kó tó ṣe, Ọlọ́run sọ fún Musa pé ẹ ọmọ bá tiẹ̀ lọ.
Musa máa bá tiẹ̀ lọ.
Fi kárù ẹ Musa lójú ń tì mí nì.
Ojú ń tì mí ni ó máa bú mọ́ Ó ti pẹ́ lára mi.
Ó ti pẹ́, ó ti pẹ́ lára mi.
Ọ̀dà.
Mo ti gbọ́.
Mo gbọ́.
Ọlọ́run bá ọba yọ̀ọ̀dà fún.
Ọlọ́run bá yọ̀dá fún Musa.
Ọ yọ̀ọ̀dà fún Kárúnà.
Ọlọ́run dá fún Kárúnà.
Owó bá dé. Títọ́ wọ̀ bá ti dé, ọ ò lè máa wé yẹn o.
Bó o bá ti dé, ò lè máa wọ èèyàn.
Ah, yóò dé ná.
Yóò dé náà.
Bọ́lá ọba ti dé òlè máa wéyàn.
Bọ́lá ọba ti dé òlé máa wọ èèyàn.
Yóò dé náà.
Yóò dé náà.
Ẹni ọlá bá dé fún tó dé fún tí ò yí padà.
Ẹni ọlá bá dé fún tó dé fún tí ò yí padà.
Eléyìí òun ni múmìnì.
Eléyìí ni múmìnì.
Àwọn ni ẹ̀mí wọn rò pọ̀ ọlátọ́lọ́ ń ṣe fún wọn, wọn ó rò pọ̀ mọ́ bẹ̀rù Ọlọ́run.
Àwọn ni ọlá tọ́lọ́run bá ṣe fún wa, ó rò pọ̀ mọ́ bẹ̀rù Ọlọ́run.
Wọn ò nílò sí ìbàjẹ́.
Wọn ò nílò sí bàjẹ́.
Àmì tí ọba rò pọ̀ mọ́ bẹ̀rù Ọlọ́run.
Àmì tí ò bá rò pọ̀ mọ́ bẹ̀rù Ọlọ́run.
Ìbàjẹ́ ni wọ́n máa fi ṣe lórí ilẹ̀ Ọlọ́run.
Ìbàjẹ́ ni wọ́n fi ń ṣe lórí ilẹ̀ Ọlọ́run.
Lọ́jọ́ kan náà sọ pé kánà.
كان من قوم موسى فبغى عليهم.
Ọlọ́run nínú ìjọ Musa náà ní tẹ́lẹ̀, àmọ́ gbà tó dé bàgá.
عليهم.
Kárúnà gbẹ́rù gbọ́n rí ọ̀tayọ̀ àlà láwọn àjọ rẹ̀ lérí àti Musa àtàwọn àjọ rẹ̀.
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
Ọlọ́run ni mo sì kó tì í.
من الكنوز.
Ọlọ́run ni mo kó tí ń jẹ́ kẹ́tì ike mi Ọlọ́run kì í ṣẹyọ kan mo kó tì í.
ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
Sọ̀rọ̀ pé ó ní mú yẹn ní pọ́ọ̀sì. Ó yẹ bá lówó kọ̀ọ̀kan jákò.
Àpò nìkan náà ni àmọ́ tó bá ti ń pọ̀ yóò mọ̀ ní pọ́ọ̀sì ni.
أيادكم الله بنصره.
Báàgì.
Àbó ti lówó kọ̀ọ̀fẹ́ ọ̀sọ̀nù ni ó bí pọ́ọ̀sì.
Kò fẹ́
Bẹ́ẹ̀ yẹn bá lo ẹni tí ò lówó kí ni ó fi ṣèfù ṣe?
Kí ni ó fi ṣéwù ṣe?
Kò lówó ọwọ́ àlọ́ lọ́ra ṣèfù sílé kí ni ọmọ kó bẹ́ẹ̀?
Àbí wá ń gbé báàgì káàkiri.
آتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
Ọlọ́run lówó Kárúnà kọjá owó tí ọmọ gbé ká ó ti ní sèfù. Àwọn èèyàn òmìnira èèyàn àwọn bánsà àwọn èèyàn gidigba ni wọ́n gbé kọ́kọ́rọ́ sèfù Kárúnà dání.
إذ قال له قومه لا تفرح.
Owó wá dé Kárúnà bá ríra rẹ̀ dákun. Àánú lórí gbà gbogbo ntọ́lọ́run bá ṣe fún ọ mọ́jọ chéjì rẹ.
Bàbá ni ó dákun gbogbo tó bá rí gbà àánú lórí gbà mọ́jọ séjì rẹ̀.
Tọ́ ọ bá fẹ́ kọ́lọ́run ó sọ̀ kalẹ̀ níbẹ̀ tẹríba fọlọ́run.
Tó bá fẹ́ kọ́lọ́ bó sọ kalẹ̀ níbẹ̀ tẹríba fọ́lọ́run.
Rántí àná má wò ní.
Rántí àná má wò ní.
Wá tò ní wobi tó ń lọ lọ́la.
Wá tò ní wobi tó ń lọ lọ́la.
Kárúnà lówó tán etí bá di wọ́n ń bá a sọ ọkọ̀ gbọ́n mọ́.
إذ قال له قومه لا تفرح.
Kárúnà lówó tán ojú bá fọ́ kò rí nà mọ́. Gbogbo nǹkan ní tẹ̀ mọ́lẹ̀ tí ó yẹ kó tẹ̀ mọ́lẹ̀ yìí ń tẹ̀ mọ́lẹ̀. Àwọn ìjọ rẹ̀ wá ń ṣe wáàsí fún pé àbí Kárúnà náà kọ́ ni wọ́n wá ní Kárúnà.
قال له لا تفرح إن إن الله لا يحب الفرحين.
Ó ti ń yọ̀. Kọ̀bá dà kó dúpẹ́ ayọ̀ ló ń yọ̀ yọ lọ́wọ́ ọ̀fẹ́ràn aláyọ̀pọ̀ rá òun ti ń yọ̀ jù.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Èyí tí ọba dá fún ọ tó bá mú nǹkan dání tó ọmọ ọmọ ẹni tó fún ṣe bọ́ ọmọ ẹni tó fún ọ. Ẹni tó fún ọ lọ bá dọ̀rọ̀ padà sí lọ́dọ̀ èyí tó lọ fún ọ yìí fi wọ́rùn.
ولا تنس نصيبك من الدنيا.
Àní ọjọ́ tán kọ́ gbàgbé rẹ ara rẹ èyí tó jẹ́ pin rẹ láyé má gbàgbé ń bẹ́ẹ̀.
وأحسن كما أحسن الله إليك.
Yóò dà fún ọba tó wù ọ́ tó sì ọ́ láàánú ọba fi dáadáa sẹ̀san dáadáa ṣe dáadáa sọ́lọ́hún gẹ́gẹ́ bọ́lọ́hún ṣe ṣe dáadáa fún ọ.
ولا تبغ الفساد في الأرض.
Kárúnà má balẹ̀ jẹ́ máa.
إن الله لا يحب المفسدين.
Má ṣe bàjẹ́ lérí rẹ̀ ó ti ń ṣe bàjẹ́ ó fi bẹ̀rù Ọlọ́run sówó rẹ̀ ó fi bẹ̀rù Ọlọ́run sọ́lá rẹ̀ ó ti jọ́ ọmọ balẹ̀ jẹ́ kó ọmọ kọlẹ̀ àwọn ẹ̀dọ́ Ọlọ́run Ọlọ́run ọ̀fẹ́ràn ni tí ń bá ń balẹ̀ jẹ́ o.
قال إنما أوتيته على علم عندي.
Gbólóhùn tí Kárúnà sọ gbólóhùn táwọn tó bá bàjẹ́ àwọn tó nígbéraga gbólóhùn wọn nìyẹn.
إنما أوتيته على علم عندي.
Olúwa àti kílẹ̀ ń ṣe fóun tẹ́lẹ̀ Ọlọ́run kan lọ́kẹ́hùn ìmọ̀ wọn ni.
Oníwàásí wò lẹ́ sọ fóun tẹ̀lé Ọlọ́run ló kẹ́hùn ìmọ̀ òun ni.
Bẹ́ẹ̀ ni tó lápọ̀tímẹ́ǹtì tó ní sífì wọn ló gbé wá ẹni ọ̀wọ́ ẹni tó níjù ọ lọ.
أولم يعلم.
Àwọn kan ní wọn ní sífì wọn kọjá tiẹ̀ ayé ò rí wọn.
Ayé ò rí wọn, wọ́n ní tayọ tiẹ̀ nì, wọn ò rí wọn ní.
Qualification tí wọ́n ń gbé káwọn kan níjù ọ lọ.
Qualification tí wọ́n gbé káàkiri àwọn kan ní ju tiẹ̀ lọ.
Ìgbà òféfọ̀ wọn.
Ìgbà òfin fọ wọn ni.
Ayé máa yí nífa.
Ayé máa ń yí ni o.
Àbọ̀ ni màkàmà ó ní làbí sọ̀rọ̀ àbí sọ.
رأيت الحديث.
Ó ní wàá síbà tù sí sí.
في كل سيسا ولو أنصف الدار في حكمه لما ملك الحكم على النكيسا.
Kọ́dà kọ́ kẹsẹ̀ kan kọjá ipa ti kà á ti pẹ́. Wàá síbà tù sí sí fi kò lè sísọ ni wàá sọ àyàrí tó wà.
Ìyàwó bọ́lá ta.
Òré kò lè kọ̀ ní
sọ bí a wà lè kọ̀ ní sọ.
Wàá sọ àyàrí tù.
Wá sí àwọn bọ́lá ta. Orí kò lè kọ̀ ní sọ bí a wà lè kọ̀ ní sọ. Orí kò lè kọ̀ ní sọ bí a wà lè kọ̀ ní sọ.
40 ọdún ni.
أيادكم الله بنصره.
Àwọn orin tá a ti àǹgbà tá a fẹ́ sẹ̀kísámù. Ní wàá fi sọ pé wọ́n náà ń sàfà.
الدار في حكمه
لما ملك الحكم على نكيسا.
Àwọn tá a jọ náà nù. Ó rí pé mo ṣe wá àtijọ́ ní àgbóṣe lọ takú bẹ̀ ọ̀kan náà ẹbí mi nù. Má jẹ́ wọ́n sọ lẹ́nu máa bọ̀ wírí àga. Wọ́n là fà àwọn náà ló ṣe wá sí o. Ẹbí rẹ̀ bọ̀dá rẹ̀ kan lójú kò yín sì ń wò látàárọ̀ máa bọ̀ lórí àga.
ولو أنصف
صبا الدار في حكمه لما ملك الحكم على نكيسا. لما ملك الحكم على نكيسا.
Ọgbà tí ìṣe wá àjà ẹbí mi, mo lára jẹ́ olówó ọlọ́mọsà bá ń yá tiẹ̀. Àti Kaduna ní ó ti wá. Ẹni ọtí àdára jẹ́ olówó náà nù. Bọ́lówó bá ti lọ́dọ́ lọ́n tààrà olówó mọ́, ó kà fásàká.
الله أكبر.
Wàlọ́ àǹsàfà.
دار في حكمه لما ملك الحكم على النكيسا. لما ملك الحكم على النكيسا.
Bàbá àmà tijú ni gbèsè dúró láti ẹ̀kọ́ wa lọ jòkó máa bọ̀ ń bí. Àwọn ọmọ ti lọ bá wọn lára mọ̀ dáadáa, yìí fi ọjà dì sẹ́.
صبا دار في حكمه لما ملك الحكم على النكيسا.
Làmá
ملك الحكم على النكيسا.
Kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀?
إنما
Ẹlòmíràn máa wá sọ yí pé ẹ̀kọ́ òun ló débẹ̀.
أوتيته
Qualification àwọn ló débẹ̀. Irú ọ̀rọ̀ kárùnà yìí yóò gbẹnu rẹ̀. Bí a bá ń ṣe wá àti fún pé ara wa ní ọ̀nà. Ó ti gbàgbé pé bí láti fi jọ máa ń jòkó ni àjọ wọ́n náà ni. Alọ́kàn ti sún.
Alọ́pọ̀ ti sún.
Wọ́n padà bọ̀ wá bá wọn.
À ń padà, ó padà bọ̀ wá bá wọn.
Káwọn tí wọ́n àti fún kárùnà kọ̀ gbọ́. Ayé ní í ṣe bẹ́ẹ̀, ọ̀dàlẹ̀ láyé.
Ọ̀dàlẹ̀.
Lọ́jà fọ́ sọ pé lọ́ àǹsà fádà
الدار في حكمه.
Ọ̀nà ẹjọ́ ti dànù inú ìdájọ́ ayé ni àwa gbọ́dá fẹ́ lómi tọ́lọ̀ tọ́ sí. Ẹ máa wọ pé léyìí ìyẹn ayé ní ṣe bẹ́ẹ̀ yí máa yí ni.
Ayé ní ṣe bẹ́ẹ̀, yí máa yí ni.
عندما يوم لزاغسي وفي غد يتقلب.
Ẹ̀dá ayé tó bá wà lọ́dọ̀ rẹ lónìí tó owó kókó mọ́ tó yẹ kó pín ó pín, ó yẹ kó wúlò ó wúlò, ó yẹ kó ṣàǹfààní wà ó ṣàǹfààní wà yẹn bí yí wà fi gẹ̀rẹ́ nù.
وكيف سواء بشيء. وفي غد يتقلب.
Káàdì yàtọ̀ kọ́dà.
وفي غد يتقلب. وكيف سواء بشيء.
Ó rí pé rántébù ni ayé nu o, yìí máa yí báyìí ni mẹsẹ̀njà náà tí wọ́n ń da àká yóò sì dọ̀gá lónìí.
والدار
Ọ̀gá tóun ti rìtáyà tó ti lọlé tí bá wá nídìí ọ wá nídìí ìrànlọ́wọ́ kan bẹ́ẹ̀ pé ta lọ́wọ́ wà ń bẹ ni ah ẹ sà Mr. Kinní ni Mr. Kinní tó ti lò lòkulò tó ti ránṣẹ́.
Tó ti lọ lókùnrin tó ti ránṣẹ́.
Àti wá yọjú síbẹ̀ ojú ọmọ wa tì báwọn ní ìwà wí tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀ ayé nìyẹn. Kárúnà ọwọ́ afọ́nú wa fọ́ra kò bẹ̀rù Ọlọ́run ọba lọ láyé wá ń sọ yí pé.
إنما أوتيته على علم عندي.
Ah, ó ní màmí ni mọ owó ṣe ni gbogbo ọ̀sọ̀ òṣòwò tó rò pé nìrẹ pé eré àwọn kan péjú ọ̀lọ́ ìgbọ̀ fẹ́fọ̀ wọn.
Gbogbo wọn sòsò tó rò pólì rẹ pé ìgbà fífọ̀ wọn kan ní ìgbò fífọ̀ wọn.
Kádàrá takò wọn.
Kádàrá takò wọn.
Gbogbo tí wọ́n ṣe láyé ló ṣe kọ̀dọ̀nà.
Gbogbo sọ́sẹ̀ láyé náà ló ṣe kò jọyàn.
Kọ̀dọ̀nà.
Kò dọ̀nà.
Lọ́lọ́ wọn ṣe tọ́wọ́ rẹ ti bá.
Mélòó ni wọ́n ṣe tọ́wọ́ rẹ ti bá?
Ọba àwọn kan bẹ̀.
Ọba àwọn kan bẹ̀ ni.
Òun àkọ́kọ́ aláyé ni mo ń dí ó ní màmí ni ọgbọ́n mi mo fi kó jọ.
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة.
Wọ́n ní sí kárúnà wàá mọ̀ ni nígbà kan ti wáyé kó tó wáyé láwọn sẹ́ńtírì sẹ́yìn.
من هو أشد منه قوة وأكثر جمعا.
Wọ́n lágbára ju kárúnà lọ. Agbára tiẹ̀ tó lóhun ní kò tó tiwọn.
وأكثر جمعا.
Owó tí kárúnà lóhun kó jọ kò tó wọ àwọn eléyìí ní tí wọ́n ti wá.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Ọba nígbà tí wọ́n bẹ̀rù mi Ọlọ́run tí wọ́n fọ́nú fọ́ra bí wọ́n kárúnà ti fọ́nú fọ́ra yìí mọ́ pa wọ́n rẹ́ ẹnì kò sì bá mi sọ̀rọ̀ wọn.
فخرج على قومه في زينته.
Ọlọ́run ẹ̀jẹ̀ fi dé àyínú wa kárúnà. Kárúnà ó wá jáde tẹ̀sọ́tẹ̀sọ́. Á jáde tọ́látọ́lá yóò wá jáde táwọn àjọ àwọn tí wọ́n ti jọ wà tẹ́lẹ̀ tó ti mọ̀ nàró òun láàrin wọn.
قال الذين يريدون الحياة الدنيا.
Àwọn tó wá jẹ́ pé ayé ni wọ́n ń wá yòròyòrò ayé lọ́wọ́ pé tọ́lọ̀ ń bá kí ọ̀tọ̀ ọba jẹ́ lóòótọ́ ọba jẹ́ lọ́lá àfi ọmọ múra lọ sásàlátù. Má fi ẹ̀ńtá ìsì àwọn èèyàn mọ́. Má tẹ̀lé àwọn èèyàn rú.
Àní wọ́n múra lọ sásàlátù, má dẹ̀mí àwọn èrò lásàlátù mọ́.
Má fi ṣe ti fáàrí mọ́.
Má fi ṣe ti fáàrí mọ́.
Má fi ṣe ti yanràn mọ́.